Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá akéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì ni àwọn ọ̀rọ̀ tó kan èyí tó kan èmi tó kan gbogbo wa la máa ṣe bẹ́ẹ̀ la máa gbé yẹ̀wò lórí ìkànnì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé èyí tó bá rìn lókè tí ò bá ti dáwọ́ dúró, tó kán gbàyà náà, ó ṣeéṣe bẹ́ẹ̀ kó má dáwọ́ dúró. Ó yá o, ẹ tún já ṣe bẹ́ẹ̀ ká tún wò ó. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìdá 70, 70% àwọn akẹ́kọ̀ọ́ ní ilẹ̀ wa, bẹ́ẹ̀ ni pàápàá jùlọ ní àwọn ilé ẹ̀kọ́ gíga wa, ìyẹn yunifásitì ni o, ilé ẹ̀kọ́ gbogbo nìṣe poly ni o, àti ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ ni nípa ìmọ̀ ẹ̀kọ́ olùkọ́ni, ìyẹn colleges of education ní ilẹ̀ wa, àwọn akẹ́kọ̀ọ́ tó tó ìdá 70 ni wọ́n ti fi àwọn ilé ìgbé, ìyẹn hostels, tí àwọn ilé ẹ̀kọ́ yìí tí wọ́n kọ́ sílẹ̀, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n gba ìta lọ láti ṣe kíni, láti wá ilé lọ́tùn lósìn, pàápàá jùlọ bóyá àwọn agbègbè tó súnmọ́ àwọn ilé ẹ̀kọ́ wọn lọ́tùn lósìn. Kí ló fa ọ̀rọ̀ yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ àjọ kan tí a mọ̀ sí operators in the building sectors, bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣe kíni, tí wọ́n mọ̀ nípa bí a ṣe ń kọ́lé lọ́tùn lósìn ni wọ́n sọ èyí di mímọ̀ nípa ìpàdé wọn kan tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lọ, wípé àwọn ipò tí àwọn ilé ìgbé bí ìyẹn hostels tó wà káàkiri ní àwọn ilé ẹ̀kọ́ gíga ní ilẹ̀ wa lásìkò tá a wà yìí, ó fẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kíni, kò bẹ́ẹ̀ bójú wò rí jùlọ, bẹ́ẹ̀ ni pé kò bẹ́ẹ̀ wà ní ipò tó yẹ kó yẹ kó wà. Bẹ́ẹ̀ ni tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ló wá ṣe kíni, wọ́n gba ilé sí àwọn agbègbè tó súnmọ́ ilé ẹ̀kọ́, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń gbé ọ̀nà tó jìn tó jìn láti wá sí ilé ẹ̀kọ́. Wọ́n ní ẹni tó sọ eléyìí di mímọ̀ òun ni Yomi Olúgbénró, ìyẹn partner and West African tax leader. Bẹ́ẹ̀ ni bàbá yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé tí wọ́n gbé kalẹ̀ yìí. Bákan náà, nínú ìwádìí kan tí iléeṣẹ́ oníròyìn kan ní ilẹ̀ wa tó gbajúgbajà tí wọ́n gbé kalẹ̀, níbi tí wọ́n ti ṣe ìwádìí pẹ̀lú ọ̀jìnì kan nípa ọ̀rọ̀ à ń kọ́lé lọ́tùn lósìn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ajékìígbé Josiah. Bàbá yìí náà tún sọ di mímọ̀ pé lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló jẹ́ pé àwọn ilé ìgbé tí àwọn ilé ẹ̀kọ́ yìí ń kọ́ lọ́tùn lósìn ni wọ́n ṣe kí ni wọn kò nífẹ̀ẹ́ láti gbé bẹ̀ mọ́. Wọ́n ní kí ló sì ń fà á ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ wa yìí, wọn kì í fi bẹ́ẹ̀ mójútó àwọn ilé ìgbé tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé yìí, tó gbé ọ̀pọ̀lọpọ̀ wọn bí ìṣàkóso ilé ẹ̀kọ́ nìkan ṣo ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbájúmọ́, tó sì jẹ́ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ láti ṣe àtúnṣe tó pọ̀ sí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní tabaníkà wò lọ́tùn lósìn, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé àṣà kan tí a mọ̀ sí lack of maintenance culture, ó ní kò ṣe bẹ́ẹ̀ kò sí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìkẹ́kọ̀ọ́ gíga tó wà nílẹ̀ wa yìí. Ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó gùn lọ lọ́tùn lósìn, ó sì pọ̀ lọ́tùn lósìn. Ọ̀rọ̀ rẹ̀ ò kí ni àríwòye lórí ẹ̀? Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí, àbí kí tí ẹ ní àwọn ọ̀nà tí ẹ rò pé àwọn ilé ẹ̀kọ́ gíga gíga nílẹ̀ wa yìí tún lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n tún gbé gbà? Kò tún ní jù báyìí lọ lábala yìí títí ìgbà míì tá a tún láǹfààní láti pàdé eré àti ẹ̀kọ́ náà ti kọ̀wọ́. Ó dàbọ̀.